Tèmi. Jésù lọ́ba tó dára jù, ọkàn mi sinmi lé Jésù o. Kò ní jẹ́ kójú tì mí, kò ní jẹ́ o, kò ní jẹ́ kójú tì ẹ́. Mo ní mo kí wa kú wákàtí àti àkókò yìí, ní àkókò kí àkókò tá a bá wà níbi tí a ti ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ lórí èyí tí ń ṣe Àdúrà Ló ń Gbà, Agbára Kọ́ La Wà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé èmi ọmọ yín náà ni mo sọ pé lọ́sẹ̀ẹ̀sẹ̀ la ó máa fi àdúrà ìránṣẹ́ síra wa. Mo dẹ̀ mọ̀ wípé ní a bá ṣe ń gba àdúrà yẹn báyìí, àdúrà wa máa jẹ́ ìtẹ̀wọ́gbà. Mo ní ní orúkọ Jésù, àdúrà rẹ yóò jẹ́ ìtẹ̀wọ́gbà, nítorí pé o ti gba Jésù ní ọba tirẹ̀. Ó ní mo ti gba Jésù lọ́ba tèmi. Ó yá, máa kọ orin yìí, máa bá mi yin Ọlọ́run lógo, máa bá mi gbéga, máa kọ́ sọ pé mo ti gba Jésù lọ́ba ti tèmi. Jésù lọ́ba tó dára jù o, ọkàn mi sinmi lé Jésù o. Kò ní jẹ́ kójú tì mí, kò ní jẹ́ o, kò ní jẹ́ kójú tì yín. Ó yá, bẹ̀rẹ̀ sí ní yin Ọlọ́run, máa gbéga ọba ńlá tó ń ṣe ohun ńlá ni tẹ́nìkan kò lè ṣe. Àwọn ènìyàn ló ti parí, ṣùgbọ́n Ọlọ́run sọ fún ẹ ní òwúrọ̀ yìí pé ó tún ṣẹ́kù, ó kù rẹpẹtẹ fún ẹ. Ó ní ọ̀rẹ́ mi, tújú ká, má ronú mọ́. Ó yá, kan máa yin Ọlọ́run. Ohun tó nílò ní wákàtí àti ọ̀wọ́ ẹni. Mo dẹ̀ mọ̀ pé Olúwa yóò gbọ́ àdúrà rẹ, Olúwa yóò gbọ́ ọpẹ́ wa, Olúwa yóò gba ìyìn wa, Olúwa yóò dúró tì ọ́. Ìyanu Ọlọ́run yóò ṣẹlẹ̀ láyé rẹ, agbára Ọlọ́run yóò ṣẹlẹ̀ nínú ayé rẹ sẹ́ nínú ọdún yìí, kí ọdún ìtókù tó máa parí yìí, wò ó wà ní testimony ayọ̀. Jésù Olúwa wa, àmín. Orúkọ Jésù ni àwa yin Ọlọ́run ní wákàtí àti ọ̀wọ̀ yìí. Mo fẹ́ kó o jẹ́ ká lọ sínú èyí tí ń ṣe ẹ̀kọ́ kíkà kan tá a ní lónìí. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, ohun tí mo mú wá ní irúgbìn. Irúgbìn. Ẹ jẹ́ ká lọ sínú ẹ̀kọ́ ìka mọ nǹkan tí irúgbìn ń ṣe. Kí ni irúgbìn tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí? Ẹ jẹ́ ká lọ sínú èyí tí ń ṣe ẹ̀kọ́ kíkà wa tòní láòrí nínú ìwé Matthew, ìwé Matthew orí 13, Matthew orí 13. Màá bẹ̀rẹ̀ láti 25, 25, 26, 27. Tá a bá délé, ká lọ kà á, torí pé ó jẹ́ ọ̀rọ̀ tó ní agbára. Irúgbìn, irúgbìn, irúgbìn. Ẹ bá mi ká lọ. Ṣùgbọ́n nígbà tí ènìyàn sùn, ọ̀tá rẹ̀ wá, ó fún èpò sínú àlìkámọ̀, ó sì bá tirẹ̀ lọ. Ṣùgbọ́n nígbà tí ewu rẹ̀ sọ jáde, tí ó sì so èso, nígbà náà ni èpò búburú fi ara hàn pẹ̀lú. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ ọ̀dọ̀ baálẹ̀ náà tọ̀ ọ́ wá, wọ́n wí fún un pé, Olúwa, irúgbìn rere kí ìwọ fún sínú oko rẹ, níbo ni ó ha ti ní èpò búburú? Ó sì wí fún wọn, Jésù ló sọ̀rọ̀, ó sì wí fún wọn pé ọ̀tá ni ó ṣèyí. Àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ sì bí pé, ìwọ a fẹ́ kí a lọ fà wọ́n tu kúrò? Ó sì wí pé, bẹ́ẹ̀ kọ́, nígbà tí ẹ̀yin bá ń tu èpò kúrò, kí ẹ̀yin kí ó má bàa tu àlìkámọ̀ pẹ̀lú wọn. Hallelujah. Lóòótọ́ ló ti so irúgbìn rere, lóòótọ́ ló ti bẹ̀rẹ̀ ìgbésí ayé rẹ, ó ti kàwé lótìtọ́, ó ti ṣe ohun gbogbo lótìtọ́ bó ṣe yẹ kó ṣe, ṣùgbọ́n wò ó, èpò àti àlìkámọ̀, irúgbìn búburú, ó ti so mọ́ èyí tí ń ṣe irúgbìn ayé rẹ láti ìbẹ̀rẹ̀ ayé rẹ. Ta ni irúgbìn? Ta ni èpò? Ta ló gbin irúgbìn? Ta ló ní èpò? Ta ni wọ́n gbin èpò sí inú ayé rẹ̀? Òun ni Jésù ń fi yé wa níbí pé nígbà tí ènìyàn sùn, ọ̀tá ló ṣe eléyìí. Mo fẹ́ kó o lọ gbàdúrà ní wákàtí yìí, torí mi ò mọ ohun tí ọ̀tá ti gbìn sí inú ayé rẹ nígbà tó sùn. Nígbà tí ilẹ̀ bá ṣú tí o sùn, tó o mọ ohun kankan tó ń ṣẹlẹ̀. Èmi ò mọ irúgbìn tí èṣù, àwọn ọ̀tá ẹ̀mí ó yá tí wọ́n ti gbìn sínú ayé rẹ. Mo fẹ́ kó o lọ sínú àdúrà, nítorí pé àdúrà ló ń gbà, agbára kọ́. Mo fẹ́ kó o bọ́ irúgbìn búburú tá a gbìn yẹn. Mo fẹ́.
Èṣù bá bá sí nínú ilé mi o, ibi èṣù bá bá sí, mo ní lórí àwọn ọmọ mi o, ibi èṣù bá bá sí, mo ní níbi iṣẹ́ mi o, níbi èṣù bá bá sí, nínú ilé mi o, agbára ló máa sì bàbá fi rọ̀jò iná lé lórí. Sọ fún Ọlọ́run, mo fẹ́ kó gbé ọwọ́ rẹ sókè kó sọ fún Ọlọ́run. Mo fẹ́ kó pe orúkọ Jésù nítorí pé orúkọ Jésù ó ń jẹ́ ju ògùn lọ. Mo fẹ́ kó pe orúkọ Jésù, orí orúkọ Jésù ló lè pè kó o fi wú gbogbo ètí ń ṣe igi èpo ibi kúrò nínú ayé rẹ. Mo fẹ́ kó o lọ sínú ètí ìṣe àdúrà ìkí tó mú ẹ lọ nínú ètí ìṣe ẹ̀kọ́ kí ẹ̀kọ́ mìíràn. Mo fẹ́ kó o pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Wá sọ fún Ọlọ́run pé gbogbo irúgbìn tá a gbìn sínú ayé mi, gbogbo irúgbìn tá a ti gbìn sínú ayé mi nígbà tí mo sùn, nígbà tí mi mọ̀. Ó ní nígbà tí èyí tí ń ṣe tí ènìyàn sùn ní ọ̀tá rẹ̀ wá, ó fún èpò sínú àlìkámọ́, ó sì bá tirẹ̀ lọ. Wá wá sọ fún Ọlọ́run, gbogbo irúgbìn búburú èyí tá a ti gbìn sínú ayé mi lónìí, ní orúkọ Jésù, ọ̀run ó yá bá mi wú tí gbòǹgbò tí gbòǹgbò. Ọ̀run bá mi wú tí gbòǹgbò tí gbòǹgbò. Alágbára bá mi wú tí gbòǹgbò tí gbòǹgbò. Ó gbọ́ nǹkan tí Jésù sọ nínú ìwé Matthew. Tó bá wò ìwé Matthew 15:13, ó ní gbogbo igi tí bàbá mi ti bẹ ní ọ̀run, ó ní tí kò bá gbìn, ó ní a ó wú tí gbòǹgbò tí gbòǹgbò ni. Ní Ọlọ́run kọ́ ló gbìn eléyìí. Jésù sọ wípé ọ̀tá ló gbìn. Àìrí ọmọ bí rẹ, ọ̀tá ló gbìn nǹkan sínú ẹ̀. Àìṣe rere nígbà tó kàwé tán, ọ̀tá ló gbìn irúgbìn búburú sínú ayé rẹ. Ọ̀pọ̀lọpọ̀ tó bá ti débi ìṣe rere, ìjákulẹ̀ máa ń dé ni. Kò síbi tó lè dé ní ayé ẹ̀ tí wọ́n máa ṣàánú fún un. Ó ní kò sí ojú tó ń káàánú fún ẹ. Ìwé Ìsìnkẹ́ 16, ó ní kò sí ojú tó ń káàánú fún ẹ. Ó ní nínú ìgbẹ́ ni wọ́n gbé jù ọ́ sí. Ó ní kò sẹ́ni tó ń ṣàánú fún ẹ. Mo fẹ́ kó gbàdúrà pé orúkọ Jésù, pé orúkọ Jésù, pé gbogbo èpò, gbogbo èpò tó ti dàpọ̀ mọ́ àlìkámọ̀ mi láti wákàtí yìí, ní orúkọ Jésù Kristi, ó yẹ máa wú tí gbòǹgbò tí gbòǹgbò. Jésù máa wú jáde, Jésù máa wú jáde, alágbára kó máa wú jáde. Bó ṣe ń wú jáde, máa dáná sun, ọ̀run máa dáná sun gbogbo àlìkámọ̀, gbogbo tó ti gbogbo èpò èyí tá a dà mọ́ àlìkámọ̀ ayé mi, gbogbo àlìkámọ̀ ayé mi tó ti dàpọ̀ mọ́ èpò lónìí, mo pa á láṣẹ ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ó yẹ wú tí gbogbo tí gbogbo, gbogbo ibi tí èṣù bá ba sí nínú ayé mi, nínú ayé rẹ, nínú ọ̀nà mi, bó ṣe ń wò mí lọ́wọ́lọ́wọ́, mo níbi tí èṣù bá ba síṣẹ́, mo ní ní inú ayé rẹ, ọ̀run kó wú tí gbòǹgbò tí gbòǹgbò, ọ̀run kó wú tí gbòǹgbò tí gbòǹgbò. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Máa gbọ́ ohun tí ìwé Àìsáyà sọ. Mo fẹ́ kó gbàdúrà. Àìsáyà 25:7, ó ní ní òkè ńlá yìí, ó ní a ó sì pa ìbòjú tí ó bo gbogbo ènìyàn lójú. Ìbòjú kan láti fi bò ẹ́ lójú. Ìbòjú yẹn la fi bò ẹ́ lójú tí ò jẹ́ kó rá láàánú, kò jẹ́ kó ró lóore, kò jẹ́ kó débi ògo àti àyànmọ́ rẹ. Ó yá, gbàdúrà kó sọ fún Ọlọ́run, gbogbo ìbòjú, ìbòjú yẹn ní èpò èyí tá a dà mọ́nú àlìkámọ̀ rẹ tí ò jẹ́ kó ṣe rere. Gbogbo ìbòjú tó ń ṣe èpò èyí tí ọ̀tá ti fi bò mí lójú tí kò jẹ́ kó lóore mi rí mi, orúkọ Jésù, ọ̀run ó yẹ bá mi ṣí kúrò. Ẹ̀jẹ̀ Jésù ṣí kúrò, ẹ̀jẹ̀ Jésù ṣí kúrò, agbára Jésù ṣí kúrò. Ó yá, máa gbàdúrà pé orúkọ Jésù, agbára tó ju agbára lọ, ìmọ́lẹ̀ tó ju ìmọ́lẹ̀ lọ, ògo tó ju ògo lọ, gbogbo ìbòjú tá a fi bò mí lójú tí mi fi lè ṣe rere, ó yá, ní orúkọ Jésù, ó yá, ṣí ìbòjú náà, ó yá, ṣí ìbòjú náà, ó yá, ṣí dànù, kó o bá mi dáná sun. Jésù Olúwa wa, àmín. Ó ní àwa yóò pàṣẹ ohun kan, ó ní yóò fi ìdí múlẹ̀. Mo sọ fún ẹ wípé ẹ̀mí Olúwa Jèhófà ń bẹ lára mi. Ó ti yàn mí láti tú àwọn ìgbèkùn sílẹ̀. Ó ti yàn mí láti ṣe àwòtán àwọn oníròbìnújẹ́ ọkàn. Ó ti yàn mí láti kéde ọdún ìtẹ́wọ́gbà Olúwa. Mo ní mò ń sọ fún ẹ lónìí wípé orúkọ Jésù ń jẹ́ ju ògùn lọ. Mo sọ fún ẹ pé kò pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Jẹ́ ká tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yẹn. Bá mi ká lọ. Ó ní àti ìbòjú tí ó bo gbogbo orílẹ̀-èdè, ó ní òun yóò gbé ikú mì láéláé. Wọ́n wá sọ fún Ọlọ́run wípé gbogbo irúgbìn èyí tá a ti gbìn sí inú ayé mi, èyí tó fẹ́ gbé ikú.
Èyí tó fẹ́ fa ikú òjijì fún mi, mo ní lónìí lórúkọ Jésù, léyìí tó kù tí ọdún yìí ò parí, ó yá, gbé ikú mi ní ìṣẹ́gun. Alágbára, gbé ikú mi ní ìṣẹ́gun. Ọba àwọn ọba, gbé ikú mi ní ìṣẹ́gun. Gbogbo ogun ikú pátápátá, ó yá, ní orúkọ Jésù. Ó sọ nínú ìwé Isaiah 27 yìí, ó ní Isaiah 25, ó ní ìwọ yóò gbé ikú mi ní ìṣẹ́gun. Sọ fún Ọlọ́run, gbogbo ikú òjijì a kò gbọdọ̀ yálé mi o. Bí wọ́n bá ń ta pósí ní kọ́bọ̀, kò gbọ́dọ̀ gbé sẹ́nu ọ̀nà mi. Ó yẹ sọ fún Ọlọ́run ní orúkọ Jésù, orúkọ Jésù, ọba tó gbé ikú mi ní ìṣẹ́gun. Ó yẹ lónìí, gbogbo ikú èyí tá a ti fi irúgbìn burúkú tá a ti gbìn sí ayé mi nígbà tí mo sùn ní ẹnìkí màkàíkì má sìgámì dàyíkì má darúbà yàkàsèkémà jìráìlì kí má dárúbà yàkàsẹ́rì kí má dàkàmà ẹnì káàmà sẹ ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá, parẹ́ lónìí láìkí má sẹ́ẹ̀dì kí n di aṣẹ́gun. Jésù Olúwa wa, àmín. A máa tẹ̀síwájú. 8. Òun ò gbé ikú mi láéláé. Olúwa Ọlọ́run yóò nu omijé nù kúrò ní ojú gbogbo ènìyàn, yóò sì mú ẹ̀gàn ènìyàn kúrò. Wá sọ fún Ọlọ́run, ọ̀pọ̀ ènìyàn ló wà láti ọdún tó ti láti January, February, March, April, May, June, July, August la tún wà, kò rí nǹkan kan tó lè dìmú pé òun gbé ṣe. Wá sọ fún Ọlọ́run, lẹ́yìn tó kù tí ọdún yóò parí, tá a bá rí èpò tá a ti dààmú àlìkámọ̀ mi, tá a bá rí èpò sẹ́ẹ̀ tá a ti dààmú àlìkámọ̀ mi lónìí, ní orúkọ Jésù, bá mi mú kúrò. Mú ẹ̀gàn mi kúrò, Ọlọ́run, mú ẹ̀gàn mi kúrò. Ó yá, máa sọ fún Ọlọ́run, orúkọ Jésù Kristi, ó yá, mú ẹ̀gàn mi kúrò, ó yá, mú ẹ̀gàn mi kúrò, sọ mí di aṣẹ́gun, sọ mí di alágbára. Jésù Olúwa wa, àmín. Ó ní èlèṣẹ́, èlèṣẹ́, èlèṣẹ́ o, èlèṣẹ́, èrò tọ́ta gbà lórí mi èlèṣẹ́, torí mo ní Jésù lólúwa, èlèṣẹ́. Mo fẹ́ kó sọ bẹ́ẹ̀ wípé kò lè ṣẹṣẹ́. Èrò tí ọ̀tá gbà lórí ayé mi, lórí ọmọ, lórí ọkọ, lórí ẹbí, lórí ará, kò lè ṣẹ rárá. Á ní kí mà sókè mà, torí mo ti ní Jésù lólúwa. Mo ní èlè ṣẹ o àì kí mà sáìlè. Mo ní kò lè ṣẹṣẹ. Mo ní èlè ṣẹṣẹ ni mo sọ, kò ní ṣẹ. Mo ní gbogbo ipa yín láìkì mà lórí ayé mi yóò di asán. Jésù Olúwa wa, àmín. Mo fẹ́ kó gbàdúrà. Ọ̀pọ̀lọpọ̀ láti fi ìkórìíra láti gbé sí ayé ẹ̀. Wọ́n ti gbé ìkórìíra yẹn wọnú ayé ẹ̀ tó bíi pé a kò sí ohun tó lè ṣe. Ọ̀pọ̀lọpọ̀ láti fi ìtìjú àti ẹ̀gàn wọ̀ láṣọ. Wá sọ fún Ọlọ́run wípé aṣọ àbùkù tá a gbé wọ̀ mí. Mo ní nígbà tí ènìyàn sùn sẹ́ni, Jésù sọ, ó ní ọ̀tá rẹ̀ wá, ó fi èpò sí àlìkámọ̀. Wá sọ fún Ọlọ́run, gbogbo aṣọ burúkú, aṣọ ẹ̀gàn, aṣọ ìtìjú, aṣọ wàhálà, ó yá, máa bọ́ dànù ní orúkọ Jésù. Bọ́ dànù. Ó yá, pé orúkọ Jésù. Ó yá, pé orúkọ Jésù. Ó yá, Jésù máa bọ́ dànù. Jésù máa bọ́ dànù. Jésù máa bọ́ dànù. Kí n di aṣẹ́gun, kí n di alágbára lórúkọ Jésù Olúwa wa, àmín. Ó ní gbogbo igi kígi sẹ́ tí bàbá mi ti bẹ ní ọ̀run tí kò bá gbìn sẹ́, ó ní a ó wù tí gbòǹgbò tí gbòǹgbò, ó ní a ó sì dáná sun wọ́n. Lónìí mo pa á láṣẹ, bó ṣe ń wò mí, gbogbo èpò èyí tó dàpọ̀ mọ́ àlìkámọ̀ rẹ, gbogbo ohun irúgbìn, ìkí irúgbìn èyí tí ọ̀tá gbìn ìsínú ayé rẹ, gbogbo igi kígi èyí tí ọ̀tá gbìn sí inú ayé rẹ, mo ní lónìí, mo ní ní orúkọ Jésù Kristi, mo ní kó wù tí gbòǹgbò tí gbòǹgbò, mo ní kó wù tí gbòǹgbò tí gbòǹgbò, mo ní kó jó níná, mo ní kó jó níná, mo ní kó jó níná. Jésù jó níná, alágbára jó níná, bàbá mi jó níná. Jésù Olúwa wa, àmín, àmín. Gbogbo agbára, gbogbo agbára o Jésù, lọ́wọ́ rẹ ló wà. Kò sí lọ́wọ́ aṣọ, kò sí lọ́wọ́ àjẹ́ o rárá. Gbogbo agbára, gbogbo agbára Jésù, lọ́wọ́ rẹ ló wà o. Hey, mo fẹ́ kó gbàdúrà sẹ́, mo fẹ́ kó gbàdúrà. Ah ah, ó ní nígbà tí ọ̀tá yóò wá bí ìkún omi, ó ní ẹ̀mí Olúwa Jèhófà yóò gbé ọ̀págun rẹ̀ sókè. Àní ní òní sẹ́, mo fẹ́ kó pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èpò ayé mi yẹn, èpò ayé mi tó yọ mí lẹ́nu, tí ò jẹ́ kí n ní ìlọsíwájú yẹn, èpò ayé mi tó jẹ́ wípé, jẹ́ kí n ṣàlàyé nǹkan kan fún ẹ. Ó dàbí pé ọ̀rọ̀ mi ò yé yín. Ohun tí mò ń sọ ni wípé ó ní nígbà tí ènìyàn sùn, ọ̀tá rẹ̀ wọ́n fún èpò sí i.
Nígbà tí o bẹ̀rẹ̀ iléèwé, tó bẹ̀rẹ̀ sí ní kàwé, nígbà tí ìwọ ò mọ nǹkan kan, ọ̀tá ti wá, ó ti fún èpò. Ó wá tún kàwé, ó tún struggle struggle, ó kàwé yẹn tán, ó tún ṣe gbogbo ẹ̀, ṣe gbogbo ẹ̀, ó tún kàwé yẹn tán. Lẹ́yìn ìgbà tó kàwé tán, ọ̀tá ti dúró pé ókè, ṣé bó fẹ́ ṣèyàwó, kò ní ṣeé ṣe. Ṣé bó fẹ́ nọ́mọ, kò ní ṣeé ṣe. Ṣé bó fẹ́ náya, kò ní ṣeé ṣe. Ṣé bó ti kàwé, kò ní orí ìwé tó kà ló máa máa gbóyìnbó kiri bí ọ̀pẹ́ rẹ̀. Òyìnbó lẹ́lòmíì máa máa sọ. Mo ní kó gbàdúrà. Mo ní ọ̀tá ti dì ẹ́ mọ́lẹ̀ síbì kan, wọ́n ti fún èpò sí àlìkámọ̀ rẹ. Mo fẹ́ kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, gbogbo èpò tí ọ̀tá èyí tó ti dà sínú àlìkámọ̀ mi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá wú jáde, kó dáná sun ti gbogbo ti gbogbo. Jésù Olúwa wa. Ó ní wo jẹ́ ké mo ṣe kéèké mo rékè mo ṣe ké ma. Gbogbo èpò búburú sẹ́ èyí tó wà nínú ayé mi, tó sopọ̀ mọ́ àlìkámọ̀ mi lónìí, ó yá, mo jẹ́ ẹ dànù ní orúkọ Jésù. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rẹ́ tó ń bá rìn, òun ni èpò tó wà nínú ayé rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ aṣọ̀rẹ́ títí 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 títí, wọ́n máa para wọn lórí pé wọ́n bára wọn ṣọ̀rẹ́. Èpò búburú tó wà nínú ẹ̀ tí ṣe ayé rẹ̀, ó lè jẹ́ ọ̀rẹ́ rẹ̀, ó lè jẹ́ ẹ̀gbọ́n rẹ̀, ó lè jẹ́ àbúrò rẹ̀, ó lè jẹ́ ará rẹ̀, ó lè jẹ́ ọkọ rẹ̀, ó lè jẹ́ aya rẹ̀. Ẹnikẹ́ni ló lè jẹ́ èpò sínú ayé rẹ̀. Ṣùgbọ́n ta ló ń sun èpò gan? Ta ló ń ṣe èpò? Áá ẹnìkímà sẹ́kẹ̀mà, èṣù ni, èṣù ọ̀tá ẹ̀mí tí kò fẹ́ kó ṣe oríire, òun ló gbin èpò yẹn èyí sínú ayé rẹ̀. Wá wá sọ fún Ọlọ́run, gbogbo ẹ̀dákẹ́dá tí èṣù lè máa lò láti fẹ́ tako ayé mi, láti fẹ́ tako ire mi, láti fẹ́ tako àṣeyọrí mi lónìí, ní orúkọ Jésù, irú agbára bẹ́ẹ̀, irú ẹ̀mí bẹ́ẹ̀, mo ní lónìí mo pa á láṣẹ, ó yá, jáde nínú rẹ̀. Láyé kì máa sọ ókè mà. Tó bá jí ọmọ là ń lò láti fi dẹ́fẹ́ pọ́n mi lójú ni, mo ní ní orúkọ Jésù Kristi, wàyí kì máa ṣèké mà, ẹ̀jẹ̀ Jésù Kristi, mo ní láìkì mà, mo ní kó jáde nínú ẹ̀ ní orúkọ Jésù Kristi. Mo pa á láṣẹ, gbogbo ẹnikẹ́ni tá a bá fẹ́ lò yìí sí ayé mi láti bá mi jà, láti mú èpò wọnú ẹ̀ tí ṣe àlìkámà ayé mi lónìí, ní orúkọ Jésù Kristi, mo pa á láṣẹ o, ọ̀run ó yá dáná sun, ọ̀run ó yá dáná sun, ọ̀run ó yá dáná sun. Ó yá, máa sọ fún Ọlọ́run. Èpò ń bẹ nínú ìjọ, èpò ń bẹ nínú ọ̀rẹ́, èpò ń bẹ nínú ará, èpò ń bẹ nínú ètí ìṣe inú ilé ni, ó ń bẹ nídìílé yìí, ó ń bẹ nídìílé bàbá. Gbogbo èpò tó wá lè jẹ́, èmi ò mọ̀, ìwọ ló mọ bí tí bàtà ti ń tẹ́ lẹ́sẹ̀. Mo ní kó gbàdúrà. Ṣọ́mọ ló rí bí ni wọ́n ti da èpò nígbà tó sùn, wọ́n ti da nǹkan sílé ọmọ ẹ, kò wá ṣeé ṣe, oyún ò ṣeé ní, wọ́n lé ẹ jáde ní gbogbo ilé ọkọ tó bá lọ. Ó yá, gbàdúrà. Orúkọ Jésù, ó yá, mú èpò kúrò ní ayé mi. Èpò ayé mi, bá mi mú kúrò. Ó yá, mú kúrò, ó yá, mú kúrò. Sọ fún Ọlọ́run, sọ fún Ọlọ́run, sọ fún Ọlọ́run. Má gbàgbé ọ̀rọ̀ tí Jésù sọ nínú ìwé Mátíù 18:18. Ó ní ohunkóhun tí a bá béèrè, tí a bá dé ní ayé, ó lóun yóò dé. Ohun tí a bá tú, ó lóun yóò tú. Mo wá pàṣẹ ọ̀rọ̀ ní orúkọ Jésù gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Ọlọ́run wípé gbogbo ohun tó bá dè lónìí, ọ̀run kó máa bẹ́ẹ̀ dé. Mo ní gbogbo ohun tó bá tú, ọ̀run kó máa bẹ́ẹ̀ tú. Mo wá pàṣẹ ọ̀rọ̀ kan sí ẹni tó lè ṣe àmì kan, máa kó ṣèké máa wípé gbogbo ohunkóhun èyí tó ń ṣe ẹkún, èyí tó ń ṣe ìbòjú, èyí tó ń ṣe ọwọ́ ayé nínú ayé rẹ lónìí, mo ní lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù kó parẹ́, ẹ̀jẹ̀ Jésù kó parẹ́, ẹ̀jẹ̀ Jésù kó parẹ́. Ayé rẹ kó gba agbára, ayé rẹ kó gba ìtúsílẹ̀, ayé rẹ kó gba ìtúsílẹ̀. Èpò tó wà nínú ayé rẹ, mo ní ọ̀run kó dáná sun. Gbogbo èpò tó dàpọ̀ mọ́ ayé rẹ, ọ̀run kó dáná sun, ọ̀run kó dáná sun, kó di aṣẹ́gun, kó di alágbára. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé lórí ètí ṣe àdúrà ló ń gbà, agbára kọ́ la wà. Kí n tó máa lọ, mo fẹ́ kó gbàdúrà yìí ní kíákíá. Mo fẹ́ kó gbàdúrà ẹyọ kan yìí, mo fẹ́ kó gbà. Wá sọ wípé irúgbìn èṣù nínú àgọ́ ara mi, ó yá, máa jáde síta. Sọ fún Ọlọ́run, gbogbo irúgbìn èṣù, irúgbìn ayé, irúgbìn àjẹ́, irúgbìn ọ̀tá, irúgbìn ẹni ibi, irúgbìn olókùnkùn, irúgbìn àwọn aláwọ̀ pa, irúgbìn babaláwo, irúgbìn wòlíì kà, wòlíì èké, gbogbo irúgbìn ta lè ti gbìn èyí sínú ayé mi, Èyí tó ń da ayé mi ríboríbo, èyí tí ò jẹ́ kí n rí ilé ọkọ gbé, èyí tí ò jẹ́ kí n nọ́mọ, èyí tí ò jẹ́ kí n ṣoríire, kò jẹ́ ríwèé gbẹlúgbà, kò jẹ́ kí inú mi kó dùn, kò jẹ́ káyọ̀ mi kó kún, mi ìrówó náà, mi ìrí jẹ, mi ìrí mu, mo ṣáà dúró sójú kan bí odò adágún. Ó yá, gbàdúrà ní orúkọ Jésù. Mo fẹ́ kó sọ fún Ọlọ́run gbogbo irúgbìn báyìí èyí tó dá mi dúró sójú kan bí odò adágún. Ó yá, ní orúkọ Jésù Kristi, mo pa á láṣẹ o, ọ̀run ó yá jó níná, ọ̀run ó yá jó níná. Gbogbo irúgbìn èyí tó dá mi dúró tí ò jẹ́ kí n ṣe rere, mo ṣáà wà lójú kan látọdúnmọdún, látọṣùmọṣù, gbogbo tó yẹ kí n ṣe mi ì lè ṣe é, ẹ̀rù ṣáà ń bà mí, àyà mi ṣáà ń já. Ó yá, ní orúkọ Jésù Kristi, ó yá, bá mi mú kúrò. Olúwa, mú kúrò. Bó ṣe mú kúrò, ó yá, máa dáná sun, máa dáná sun. Jésù dáná sun, Jésù dáná sun. Ó ní kí màá ṣe mà, ó yá, kí n máa wọnú ìṣelógo lọ. Ó yá, mo fẹ́ kó bá mi kọrin yìí. Tọ́pẹ́ Àlàbí ló kọ. Ó ní tìpá tí kúkú, Olúwa mú mi ṣe rere. Tìpá tí kúkú, Olúwa mú mi ṣe rere. Bóyá mo fẹ́, bóyá mo kọ̀ o, take me to my promised land. Olúwa yóò gbé ẹ dé ilẹ̀ ìlérí rẹ. Mo ní ọ̀run yóò gbé ọ dé ilẹ̀ ìlérí rẹ sẹ́. Mo ní ọ̀run yóò gbé ọ dé ilẹ̀ ìlérí rẹ. Mo ní ò ní wà bákan náà mọ́. Ayé rẹ ò ní dúró sójú bí odò adágún mọ́. Gbogbo ibi tá a dé ọ dúró sí, gbogbo ibi tí èpò ti ń jẹ ọ́ níyà, mo ní lónìí ọ̀run tú ọ sílẹ̀. Ọ̀run gba gbogbo aṣọ òṣì, aṣọ ìyà, aṣọ ìdààmú, ọ̀run gbà lára rẹ. Ó di aṣẹ́gun, ó di alágbára lórúkọ Jésù. Ò ní wà bákan náà mọ́. Gbogbo ipá òkùnkùn, ipá ayé ẹlẹ́bọlóògùn nínú ayé rẹ lónìí kó wọlẹ̀ lọ, kó di aṣẹ́gun, kó di alágbára ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì ni àwa gbàdúrà. Jésù Olúwa wa, àmín. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé ní orí àdúrà ló ń gbà, agbára kọ́ la wà. Gẹ́gẹ́ ẹ̀mọ ojú yìí, ojú yìí kì í ṣe àìmọ̀ fún yín. Mo mọ̀ yìí pé gẹ́gẹ́ bí a ṣe gba àdúrà yìí ní wákàtí àti ọ̀wọ̀ yìí, mo mọ̀ yìí pé agbára Ọlọ́run yóò tú ọ sílẹ̀. Mo ní gbogbo ibikíbi tó bá wà lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́, mo fẹ́ kó bá mi gbàdúrà yìí, gbà gidigidi tọkàntọkàn, torí pé mo mọ̀ pé Ọlọ́run yóò ṣe tiẹ̀ ní rere. Tó bá wá ti ń gbàdúrà yìí, mo fẹ́ kó lọ sínú èyí tí ń ṣe ìwé Matthew 15:13, Matthew 15:13, kó wá lọ sí èyí tó ń ṣe Matthew 13:24, 25 to 27, kó gbà á, kó fi ṣe èyí tí ń ṣe àdúrà náà. Kó wá lọ ka èyí tí ń ṣe Isaiah 25:7. Gbogbo ìbòjú èyí tá a fi bò ọ́ lójú, ọ̀run yóò tú ọ sílẹ̀. Agbára Ọlọ́run yóò ṣe rere nínú ayé rẹ. Bẹ́ẹ̀ ni kó wá lọ sí èyí tí ń ṣe Matthew 5:13, kó o fi gba àdúrà, 13 to 16, kó o kà, kó o fi ṣe àdúrà. Matthew 5:13 to 16. Igi rere, èso rere nínú ayé rẹ kó wọnú ayé rẹ wá. O máa wá lọ, mo wá fẹ́ kó o fi, ó ní ẹ fi ọpẹ́ fún Olúwa. Mo fẹ́ kó o máa dúpẹ́ ní gbogbo ìgbà. Gbogbo ìgbà tó bá wà ní kó o máa dúpẹ́. Mo fẹ́ kó o lọ ka èyí tí ń ṣe Psalm 136, kó o máa kà ní gbogbo ìgbà. Mo dẹ̀ mọ̀ pé àdúrà rẹ yóò jẹ́ ìtẹ́wọ́gbà. Irúgbìn ibi, irúgbìn èṣù yóò jáde kúrò lára rẹ. Ó ti rí bẹ́ẹ̀, kò yí padà. Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, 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 hallelujah. O ṣé Olúwa, o ṣé Ọlọ́run májẹ̀mú, o ṣé ọba tí kò yípo padà. Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Bye bye.